Àfi kọ́lọ́run máa ṣọ́ wa o. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ṣé dáadáa la bá yín o? Ẹ̀yin ìkànnì Ọ̀pá TV, ẹ má bínú sí wa pé ó ṣe díẹ̀ tí ẹ ti rí wa o. Ẹ wò ó. Ẹ má bínú sí wa pé ó ṣe díẹ̀ tí ẹ ti rí wa. Ṣé dáadáa la bá yín? Ṣé a bá yín nínú ayọ̀, nínú ìdùnnú? Ẹ wò ó, ayọ̀ ìdùnnú la máa bá yín gbé o, la máa bá wa náà gbé. A ti dé báyìí, a ti dé sí yín lọ́rùn, a ti dé bí a ṣe ń dé. Ẹ wò ó, lẹ́yìn eléyìí kò tún sí bírèkì mọ́ o. A ní ká bẹ̀rẹ̀ máa gbé fún yín ní yàjóyàjó ní kánmọ́nkóbó ni. Bí ẹ ṣe ti mọ̀ tẹ́lẹ̀ yìí pé gbogbo nǹkan tó bá lọ láwùjọ wa láti sọ pé àní jẹ́ kí tiyín máa di sí i. Bọ̀ ẹ má bínú sí wa pé a sí lára fúnjọ́ mẹ́ta báyìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí la gbé wá sí títí ìgbọ́ yín o. Mo mọ̀ pé ẹ ti máa gbọ́ wìnìwìnì àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára. Nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ìlú Ìbàdàn ló ti ṣẹlẹ̀ o. Ó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lánàá. Wọ́n ní àwọn Yorùbá Nation, àwọn Yorùbá agitator, Yorùbá Nation, àwọn ló ya bo ilé ìṣèjọba Ọ̀yọ́ State, which is Ọ̀yọ́ State Secretariat ní àná. Wọ́n ní wọ́n ya bò ó ní o. Tí wọ́n ya bò wọ́n láwọn fẹ́ gbàjọba. Wọ́n láwọn ò fẹ́ ṣe, àwọn ò sí lára Nàìjíríà mọ́ o. Ẹ̀rí kọ́ lọ́ọ́ ṣàánú.
Wọ́n ní ọmọ gọ̀, ẹni kó má kú, kí la pa á? Àgọ̀ náà là á pa á. Ẹ̀rí pé àwọn eléyìí gọ̀ gan.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ṣé ilé ìṣèjọba ilẹ̀ Yorùbá ṣó dàbí Aso Rock ní l'Àbújá? Àbí kò yé mi? Wọ́n wá kóra wọn jọ, ìyàwó bíi mẹ́jọ. Wọ́n láwọn fẹ́ gbàjọba. Wọ́n wá kóra wọn lọ sí ilé ìṣèjọba Ọ̀yọ́ State, which is Secretariat, Ọ̀yọ́ State Secretariat. Ẹ jọ̀ọ́, ṣé ibẹ̀ já Aso Rock ni? Ṣé bí wọ́n á sì mú wọ́n á múra wọn wá fara wọn lọ́wọ́, wọ́n á gbéra wọn lọ sí Aso Rock, wọ́n á lọ gbàjọba tó fẹ́ gbà lọ́wọ́ Tinubu? Àbí kò yé mi? Àbí ṣé Tinubu ò tún sọmọ Yorùbá ni? Àti ẹ̀gbọ́ngbà tí àwọn tí bí wà ń bẹ̀, àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní darandaran tó wà ń bẹ̀, agbọ́gbà yẹn. Bọ̀ nísìsiyìí tó jẹ́ pé ara wa ló wá wà ń bẹ̀ tó ń tukọ̀ ilẹ̀ Nàìjíríà yìí, ṣé gbà yìí ló wá tó yẹ ká máa sọ pé a fẹ́ gbàjọba ilẹ̀ Yorùbá? Àbí ká jẹ́ kí bàbá wa tó ń tukọ̀ Nàìjíríà kó mọ bó ṣe ń lọ, kó sọ, ká sọ ìwónú wa fún, kó lè mọ nǹkan tí àwa Yorùbá fẹ́. Bọ́ kọ́lọ́run ṣàánú, ọwọ́ ti bà wọ́n o, ọwọ́ ti bà wọ́n, ti kó gbogbo wọn. Bọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ nísìnyí ni pé àwọn èèyàn wọ́n ń doubt, wọ́n ní ṣé kan nǹkan tí Sunday Igboho ló lọ́ọ́ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ni, àbí àwọn wo ló lọ́ọ́ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀? Bọ́ àṣírí ti tú o. Wọ́n ní nǹkan tí Modúpẹ́ Onítòrí, ìyàwó ó lóun ló pọ̀ Abíọ́lá, ó ní ìyàwó Abíọ́lá tẹ́lẹ̀ lòun. Wọ́n ní nǹkan ẹ̀ ló nǹkan wọn, ìkẹ́ àwọn wọn lọ, àwọn ló ṣiṣẹ́ yẹn o. Wọ́n ní ìkẹ́ àwọn ló ṣiṣẹ́ yẹn. Bọ́ ẹ wo fọ́nrán tí mo gbé wá yìí, ó kún fọ́fọ́fọ́. Fọ́nrán yẹn, ẹ rí bí wọ́n ṣe ń yìnbọn táwọn àwọn Nigerian Police Force àtàwọn sójà tí wọ́n ń yìnbọn pẹ̀lú àwọn people yìí láti overpower wọn. Àwọn tí ò tiẹ̀ gbọ́n gan, wọ́n tún so, wọ́n so oògùn mọ́ra, wọ́n láwọn so oògùn, wọ́n láwọn olóògùn. Àwọn ọlọ́pàá ẹ̀jẹ̀ fi wọ́n ṣe pé ah, ṣé bóògùn lẹ so mọ́ra yìí? Ṣé bó yẹ kẹ́ ẹ̀ disappear ni? Ó yẹ kẹ́ ẹ̀ ti disappear kó omi tẹ́ ẹ wà yìí. Àbí ẹ rí pé oògùn yìí ti sunko, oògùn yìí ò ṣiṣẹ́. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kẹ́ ẹ gbọ́ fọ́nrán yẹn bó ṣe ń lọ. Ẹ wo fọ́nrán tí mo gbé wá lónìí, ó kún fọ́fọ́fọ́ ni o. Kò tiẹ̀ ṣe fọ́nrán kan gan ni mo gbé wá. Mo gbé fọ́nrán ibi tí àwọn ẹkùn Yorùbá Nation tí igun tí Modúpẹ́ Onítòrí tí wọ́n ya bo Secretariat Ọ̀yọ́ State, mo tún gbé wá o. Mo wá tún gbé fọ́nrán ọ̀rọ̀ tí Onítòrí gẹ́gẹ́ fún rẹ̀ tó sọ kó tó di pé wọ́n ya bo Secretariat Ọ̀yọ́ State. Àwọn tí ò gbọ́n tó láwọn fẹ́ gbàjọba, tí wọ́n ń gbàjọba lọ́yọ́ State, wọn ò lè lọ sásọ̀rọ̀ kọ́ lọ́ọ́ gbàjọba, àfi kọ́ lọ́ọ́ ṣàánú wa. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó pani lẹ́rìí díẹ̀. Ìgbà tẹ́lẹ̀ fẹ́ gbàjọba national, tẹ́ wá ń gbà ní state, kí ló dé tẹ̀ lọ sí Àbújá kẹ̀ lọ gbàjọba tẹ́ fẹ́ gbà? Lẹ́yìn eléyìí, mo tún gbé ọ̀rọ̀ tí bàbá wa Sunday Igboho tó sọ lórí program Oríyọmí tó ṣe láàárọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ wo, a ti sọ fún yín tẹ́lẹ̀ pé bó wá ṣe ń lọ lámàjẹ́ kẹ́ ẹ gbọ́ ìròyìn àjọyàjò, ìròyìn kọ́mọkóbó. Àárọ̀ yìí ni Sunday Igboho sọ̀rọ̀ o. Ó sọ̀rọ̀, ó lóun ọmọ kankan pa ẹ o. Ó ní àwọn ọmọ kankan pa ẹ. Ẹ wo fọ́nrán yìí, ó kú fọ́fọ́fọ́. Bàkí tó gbé fọ́nrán yìí wọlé fẹ́ẹ̀tẹ̀sẹ̀ ń darapọ̀ sí ìkànnì Ọ̀pá TV. Ẹ wo, Ẹ máa bá a follow, ẹ máa bá a follow, ẹ máa bá a share fọ́nrán yìí lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan kí ẹ lè farabalẹ̀ kẹ́ ẹ wo fọ́nrán tá a gbé wá yìí. Ah, a ṣe padà bọ̀ ni ó ní ìpadàbọ̀ wá àbíjà àwọ̀ ara bí ẹkùn. Láfi lè ṣe fún yín o. Ẹ jẹ́ ká gbé wọlé kẹ́ ẹ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀.
Èmi ni kò yan ìbọn yẹn fún. Má yàn fún, má yàn fọlọ́pàá. Èmi ni kò yàn fún. Èmi ni mo pè wọ́n. Ó lè yan bọ́ yẹn mọ́ ni. Èmi ni kò yàn fún náà. Má yàn bọ́ fọlọ́pàá. Èmi ni kò yàn fún kí èmi ni kò yàn fún. Má yàn bọ́ fọlọ́pàá. Ọlọ́pàá wá ṣiṣẹ́ wọn ni. Èmi ni kò yàn fún. You didn't speak to anybody. You didn't speak to anybody. You came to invade this place.
He called me. He was alleging.
I was what?
You are alleging
That what?
That I was there.
You invaded this place. Whom did you take permission from? I was talking to you. You were talking to somebody that you should be listening to what I'm saying.
It's because you are a Yoruba man, sir.
If not, what will you do?
It's because you are a Yoruba.
What will you do?
You are our father.
This is a normal setting that you people should not disrupt. It's a normal setting that you people should not disrupt.
So better you compose and
Now he's pointing gun at the police that he wants to shoot the police.
Excuse me. Eh? He's also an army.
If it's an army, if it's an army, if it's an army, then he should point gun at a policeman.
Yes. Yes. Excuse me. Ẹni náà bọ̀ sí.
Ìbọn wo ló nà sí?
Nígbà wo?
Ìbọn wo ló nà sí? Ọmọ ẹni kó má shoot ọlọ́pàá, kó shoot èmi. Let him shoot me.
They should go out. He carry gun like this.
No, ẹ Ẹ máa tún ṣe pé we can't go out.
I think you want to fire me.
You will go out, oh.
We can't go out.
You will go out.
We can't go out.
You will go out because you didn't take permission before you enter secretariat. This is governor's office, so you don't have the right to just come in. Can you just come into the governor's office without invitation? It's not done. It's not done. It's not.
Ah, mo ti sọ fún yín tẹ́lẹ̀, mo ní fọ́nrán tí mo gbé wá fún yín lónìí ó yàtọ̀, ó ga jù. Ẹ wò ó bí àwọn sójà bó ṣe kọjú àwọn Yorùbá Nation agitators nìyẹn o. Ha, ẹ wò ó, ìbọn ló ń dún pọnlápọnlá, ló ń ró pọnlápọnlá yìí o. Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa o. But àwọn sójà rí wọn mú o, wọ́n rí wọn kó, wọ́n rí gbogbo wọn mú. Ẹ wo, ẹ ṣáà farabalẹ̀ kẹ́ máa tún bá mi wo fọ́nrán yìí lọ. Fọ́nrán tí mo mú wá yìí ó kún fọ́fọ́fọ́. Mo ti sọ fún yín pé ó kún fọ́fọ́fọ́. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́ ẹ ra farabalẹ̀ kẹ́ máa wo fọ́nrán yìí lọ bó ṣe ń lọ.
Ah, advance, advance. Advance, advance, advance. Advance, advance.
All this back.
Now, pin down, everybody. Pin down, pin down.
Motor close to this motor.
Pin down. Now, gentlemen, fire.
I know.
Yeah, hey. Stop taking. Let's not of this building out. Hey, hold on. They are behind that building. Hold on. Sit down, sit down. Now, gentlemen, fire!
Eh?
Anybody you see, apprehend. Anybody, apprehend.
That is security local.
Advance, take that cover. Take that cover. Somebody should check. Yeah. Somebody should check. Come back to the secretariat second gate, over.
05 06 07. Come out to the secretariat gate. Where is my back man?
Ṣó wà lára ẹ̀? I no be young boys o. You are useless people, wallahi. People are living in peace. You want to cause problems. Say the Yoruba nation. You are mad.
I said remove that your juju. Remove that juju. No, no, no. Remove that best.
You don't do am.
Ó wà lára ilé, ó ń dé wà lápá ilé.
Ó wà lọ́wọ́ lára ilé náà. Sí, sí, sí náà.
Ìgbàdí wà, ọgbẹ wà.
Eh? Wait,
Ó ń dèdè, ó ń dèdè.
E dey go there, abi?
Sí. Sí. Wait. Lọ́wọ́ ẹ̀ sókè.
Ọwọ́ ilé ti kán tán débi kí n fi lè rájọ.
Ó wà ń bẹ́ẹ̀ kò sí.
Okay, another one. See another one.
E plenty for the body. Remain one here, remain one here.
Your singlet, your singlet. You want money?
Ẹ jẹ́ àmọ́ bọ̀ wá ká gbé.
Yóò fún ara ẹ̀. Wọ́n mẹ́ta search all of them o.
Ẹ yọ this one here. Kí ni SS oògùn tó wá gbé sára báyìí? Kí ni SS oògùn báyìí? Ṣó help ẹ báyìí? Ṣó help ẹ? Where your car? This juju e help you? Ẹ ọ ọ̀gá babaláwo e help you?
Camo ẹ tia. Carry your camo where? Where your camo? Where your camo?
Be at that side, Ibrahim.
Carry your camo.
No, just remove only white abi na all.
Oh, no, on.
Where your camo? Give am camo.
This one na be the charm. Oya gba ẹlẹ́ka wọ̀ wọ̀.
Ọkàn dẹrù lùrù mi kò ṣiṣẹ́ wo bó àtàlù tó kó sára kò ṣiṣẹ́, ó yẹ kó ti fly ni.
Oya ọkọ tẹ disappear.
Kó ti disappear.
Where you na this one? I said to be at this side.
Ẹrù ìyá wọn kò lẹ́yìn lọ́rùn kò ṣiṣẹ́. Ìjọba jẹ́ ògùn lọ, àwọn oníkankan lára, ṣùgbọ́n ìjọba jẹ́ ògùn lọ. Ìlédè ìdàpọ̀ kẹtọ sí ìnáwó.
For the boot sef, they will tight. They will tight. I say they will tight for the boot.
Ọ̀gá, fóònù mi hang ni, fóònù mi hang látàárọ̀, mo ti fi record látàárọ̀, ó hang ni, mo máa send ẹ̀.
Hello, sir.
Hello sir, ṣé ń gbọ́ mi sir?
À ń gbọ́ yín dáadáa báyìí. Ọmọkùnrin bá yín sókè. Àti yín òkè.
Yes sir. Mo kí bàbá Alhaji Oríyọmí àti gbogbo àwọn bàbá mi tó wà níbi program yẹn. Ọlọ́run ní jẹ́ kójú tì, Ọlọ́run mo wà pẹ̀lú yín.
Àmín o.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo á fi kíkí Ọlọ́run mo fi parí ẹ̀. Ọlọ́run bá tó lágbára lórí gbogbo wa. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní secretariat ní Ìbàdàn ní àná, báwa ṣe ń ṣe Yorùbá tiwa nìsan tiwa kọ́ ni àwọn yẹn ṣe ṣe tiwọn yẹn. Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá mi Bánjí Akíntóyè wọn ò mọ ẹni tí ń pa ẹ̀. Gbogbo àwa tá a jọ kóra wa jọ tí ní káàkiri ó mọ̀nà bọ̀rọ̀ tá là ń ṣe Yorùbá nìsan, tá à ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹnì kankan ò mọ̀ ń pa wọn tán lọ sí yẹn. Kì í ṣe báwa ṣe ń jà fún ẹ̀tọ́ tiwa nìyẹn. Ẹ̀rí pé jọta ti ń ṣe struggle yẹn nígbà tí Buhari gan wà ń bẹ̀ tó jẹ́ Fúlàní, kò sí bí àlọ́ secretariat, àyà báràkì ọlọ́pàá, àyà báràkì sójà, à ń bọ́ síta láti ṣe rally. Ẹ̀hẹ́, láfta tí mo lọ gàngàn tí mo dé, à ń ṣe rally yẹn káàkiri láti béèrè fẹ́tọ̀ wa ni pé Fúlàní ò lè àlè lajú wálẹ̀ kí Fúlàní mọ̀ pa àwọn bàbá wa, pa àwọn family wa kan mọ̀ jẹ kẹ́ni kankan lè lọ sọ́dẹ̀ kò fún táwọn ń jà fún nìyẹn. Ẹ̀hẹ́, so ìjọba tí wọ́n dẹ̀ ń ṣe ń gbà ẹ́rí pé gbogbo agbára yẹn Fúlàní nìkan náà kó síbẹ̀, kò sí Yorùbá kankan bẹ̀. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni. Bí àwọn bá para wọn lọ́hùn tó ń bá pààyàn tó ń ṣe gbogbo tó ń ṣe tán, wọ́n tún náà fún ọ ní amnesty lórí àwọn tó pa. So gbogbo nǹkan tí àwa kọ́ ń gbà yẹn tá a fi jáde pẹ̀lú gbogbo àwọn bàbá Bánjí Akíntóyè àtàwọn àgbààgbà tó wà pẹ̀lú àwọn ọba tó support wa ń gbà yẹn pé kó ti tó báyẹn, kí wá ṣe pé káwá kóra wa jọ káwá lọ nú ọ́fíìsì àwọn honorable secretariat tí ẹ pẹ́ ẹ̀yà wèrè tọpọlọ ń dun ẹni yẹn. Ẹ rí pé àwọn tó lọ ẹ tẹ bá wọn dáadáa, ẹ rí pé aláìsàn ni wọn, wọn ò gbádùn àtẹ tó jó lórí wọn tó lóun lòun rán wọn. Ẹ rí pé wọn gba wèrè lẹ́ẹ̀kan tí mo tọ́jú wọn. Ṣé bí wọ́n ṣe máa ń gbòmìnira nìyẹn? Ẹ wá lọ́fíìsì àwọn honorable, ẹ wá lọ jókòó, ẹ ta flag ẹlẹ́yìn Yorùbá Nation láì ya wèrè.
Ẹnì pọpọ lọ́dún wọn dáadáa. So mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kan fọkàn sí àwọn ìran dáadáa báyìí. Mo dẹ̀ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n investigate wọn dáadáa, wọ́n dẹ̀ rí pé wọ́n múrú àwọn ìyàrá dáadáa tó ń rán wọn rúṣẹ́ jàkújàkú báyìí láti mọ̀ fi dá wà láyé bí ìgbà tẹ́yẹ kan dà lóru lèmi nìyẹn sí. Tá a bá fẹ́ ṣe gbogbo rally wa, à ń pè á sọ tí gbogbo ẹyọ gbọ́, gbogbo ọmọ Yorùbá dẹ̀ máa gbọ́, àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Àjọ jáde tán láti béèrè fẹ́tọ̀ wa ni. Kì í ṣe pé àwọn kan máa kóra jọ bíi mẹ́jọ, ẹ wà lọ wọ kàkí sójà, ẹ wà ṣe ẹ mọ̀ tẹ kú, ẹ lọ ẹ ti mọ̀ gógóró, ẹ lọ fagbóyó, ẹ wà lọ ní ọ́fíìsì àwọn ẹgbẹ́ fẹ́ jẹ mọ́ káwọn ẹkún bẹ́ẹ̀ tó fẹ́ jalè, wọ́n kàn fẹ́ jí nǹkan ní secretariat. Àwọn yóò ṣe Yorùbá Nation, àwọn ṣe Yorùbá Nation, wọ́n kàn fẹ́ lo lẹ́fù pé Yorùbá Nation yẹn popular, ayédèmọ̀ àwọn tó wà ń bẹ̀ láti fi hùwà burúkú ni, láti fi borúkọ wa jẹ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run ní borúkọ tí náà jẹ́, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́, Ọlọ́run dẹ̀ jẹ́ kí Ọlọ́run gbòmìnira tó yẹ fún Yorùbá láti Ọlọ́run. Kì í ṣe pé irú lẹ́fù dáadáa táwọn ẹ̀gbọ́n kiri àwọn ọmọ gángan gbà ẹ̀. Èmi àti bàbá àti gbogbo atájọ́ sí Yorùbá Nation káàkiri, àmọ́ ẹni tí ń pa ọtọ́ sí yẹn rárá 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 rárá. So ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ sà, ẹ dákun, àwọn wo ni, is there any breakout táwọn kan ti yapa kúrò lára yín ní èyí tẹ̀yìn gbé lọ́wọ́?
Obìnrin kan bẹ, nígbà tí mo wà nínú prison Benin yẹn, obìnrin kan bẹ tó ń pè ní, tó ní òun ìyàwó Abíọ́lá Onítìrí. Mi ò mọ ìyá yẹn, mi ò rí màdàmù yẹn rí. Òun náà káwọn kẹjọ tó lóun náà sí Yorùbá Nation. Òun ló lead àwọn group àwọn tó wà bẹ̀yẹn lánàá yẹn. Wọ́n gbọ́ obìnrin yẹn ní Adúpẹ́ Abíọ́lá, Mo Dúpẹ́ Abíọ́lá. Ó lóun ìyàwó Abíọ́lá, ó ní òun ìyàwó Abíọ́lá, mi ò mọ o. So òun ló ní àwọn group tí wọ́n wá secretariat lánàá yẹn àtàwọn alátìlẹyìn wọn kan. Àwọn náà ti dá dúró Yorùbá Nation tí wọn lọ́tọ̀. Àwọn náà ń pera wọn ní òmìnira 2022, bí wọ́n wí nìyẹn, òmìnira 2022. Mo ti send fídíò rẹ̀ gan sí ọmọ tó pè mí wọlé. Mo ti send fídíò rẹ̀, ẹ̀rí gbà tó declare tó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá. Fídíò yẹn náà wo mẹ́ lè post ẹ̀, gbogbo ẹ̀ ó rí. Mo ti send ẹ̀ sí ọmọ tó wà ń bẹ̀, ẹ wo fídíò ẹ̀ wò.
Ó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá.
Ọdún ti gbà á. Ẹ play fídíò yẹn mẹ́, ẹ máa rí fídíò yẹn lọ, ọmọ tí mo send, ọmọ tó pè mí, ẹ rí fídíò yẹn. Kódà wọ́n tún fún governor Mákindé ní time pé táwọn ẹ bá di Monday mbẹ yẹn, governor máa mọ̀ pé ohun tóun ṣe ò dáa. Wọ́n ti sọ wọn, ẹ rí fídíò, send gbogbo ẹ̀ sọmọ yẹn.
Ó tún ti sọ̀rọ̀.
Nítorí ní confidence, mo ti send ẹ̀ sí. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ah, ẹ ṣé gan ni o. Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí sà?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho. Ó fọ́ọ̀sì mi ò ní pé yẹn ṣẹ̀ṣẹ̀ ń dá ọ̀tẹ̀, gbogbo ẹ̀ mọ̀ pé Igboho ló pa ẹ̀ lọ.
Honourable Speaker, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bí wọ́n nìkan kan.
Wọ́n béèrè lọ́wọ́ wọn ní pé, ah, Chief, ṣé ẹ rò pé kinní yìí ó tàbí pé ipa tí yóò ní nínú ẹgbẹ́ tí pé ipa yẹn má lè pọ̀, it could be a monumental damage? Kí ni nǹkan tẹ́ ẹ rò?
Kò borúkọ wa jẹ́, kò dẹ̀ nípa kankan tó lè kó ẹgbẹ́ tiwa. Àwọn ò lè jáde ní méjì mẹ́ta, a lè jáde ní 10. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ jáde, èrò ọ̀tẹ̀lé wa rárá, a lè ní 20,000 people. Èrò ọ̀lọ́mẹ̀ rárá nìyẹn. Àwọn kan wá kóra wọn jọ bíi 10, wọn làwọn Yorùbá nìsàn ayé mọ̀ púpọ̀ lọ́ndọ̀ àwọn yẹn nìyẹn. Ẹ wá lọ́dún secretariat, ẹ lọ́wọ́ ajá kiri ọ́fíìsì honourable, ẹ kẹ́ mọ̀ pé wèrè gidi wọ́n ti dàrú.
Wọ́n wá yìnbọn bí ìbọn wà lójú ogun.
Ẹ wá yìnbọn bí wà tẹ́ ń so tẹ́ ń dẹ́gbó ọyá rusí mi kí n rusí ẹ láì yá wèrè. Ẹ̀rí bẹ́ẹ̀ sì mo like bàbá Fatai Hussein ní ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá yẹn pé àwọn rò pé àwọn yẹn wọ́n ti àwọn tí wọ́n mu drug ni àwọn ọ̀kà àwọn kún yẹn kan gidi. In fact, bàbá yẹn kọ́ ló jẹ́ mi ogun pẹ̀lú ohun tó ń sọ yẹn. Mo like ẹsẹ̀ yẹn. Wọ́n láwọn rò pé àwọn tọpọ lọ́ndún torí wọ́n ti dàrú ni, because àwọn èèyàn àwọn ọ̀kà àwọn kẹ́ni torí wọ́n pé pẹ̀lú nǹkan tó wá sí yẹn.
Indigenous people ni wá, indigenous people ni wá, sovereign people ni wá, ethnic nationalist ni wá, wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà. A dẹ̀ ti kúrò ní November 20, 2022. Ní èní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹrin 2024, ìyẹn jẹ́ April 12, 2024, ìpè ní èní yìí pé ká kúrò. Pé ayé sọlẹ̀ sórí ìsan omi tí ò rí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ta sánmọ̀ bí ẹni taṣọ, pẹ̀lú agbára tọ́lọ́run fi dá ọ̀run méje lẹ̀ méje ayé àti ogun tó wà nú ẹ̀ pátápátá, tó ní ohun òṣùpá ìràwọ̀ kó máa ṣe ìmọ́lẹ̀ ayé, òkúta iyebíye kó máa ṣe ìmọ́lẹ̀ ìsàlẹ̀. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹrin 2024. Láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè Tẹnikẹ́ni ò takò, tẹnikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ ni, ó ṣẹ bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá, tó ní kó máa bẹ, ó sì ń bẹ. Àṣẹ náà, ọmọ Yorùbá ní èní, Democratic Republic of the Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba adelé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èní lọ. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, indigenous Yorùbá descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abíọ́lá ni mí, ọmọ Onítìrí Èkó ni mí. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára ìyìn, ògo, ọlá Ọlọ́run, ní èní yìí mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty, Democratic Republic of the Yorùbá láti èní lọ. Democratic Republic of the Yorùbá láti èní lọ. Democratic Republic of the Yorùbá ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yorùbá is a new nation, newest nation in the world, number 55 in Africa. Our indigenous people, mo kí wa pé a kú oríire ọjọ́ òní, nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa, àárẹ̀ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022. A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run, a ṣe proclamation ní èní Friday, April 12, 2024. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o. Ìjọba délé ti bẹ̀rẹ̀, kò sí tó yí padà mọ́. Ọmọ Yorùbá ò bójú wẹ̀yìn mọ́, wájú wájú ni, òkè òkè là ń lọ lórí ilẹ̀ alàyè yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Àti ní sovereignty wa, a ti bẹ̀rẹ̀ ìjọba wa, Ọlọ́run ti ṣàánú fún wa, àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá, IYP ti Democratic Republic of the Yorùbá. Mo kí wa, a kú oríire, Ọlọ́run ṣàánú fún wa, àárẹ̀ àánú gbà. Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fìyìn fọlọ́run. Gbogbo ìgbà tá a bá ti ń rí àwọn nǹkan tó dáa tó dáa tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore oore, nǹkan tó dáa. Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ní o. Gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó láti fi ṣe business, láti fi ṣoko, gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo oore tó pọ̀ ó ń bọ̀ fáwọn ọmọ Yorùbá, torí a ti ní control over resources wa, a ti ní control over destiny wa. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a pé gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé Yorùbá ó ti di Democratic Republic of the Yorùbá, the newest nation in the world, àti dorílẹ̀-èdè o. So long live IYP, long live DRY, Democratic Republic of the Yorùbá. Kọ́lọ́run kó bless, kọ́lọ́run kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa. God bless.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àkókò tó wàyí láti ṣe ìbúra fún olórí ìjọba adelé ti orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá.
Èmi.
Èmi Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́.
Fi tọkàntọkàn ṣèlérí.
Fi tọkàntọkàn ṣèlérí.
Jẹ́jẹ̀ẹ́.
Jẹ́jẹ̀ẹ́.
Dá májẹ̀mú.
Dá májẹ̀mú.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Wípé èmi yóò sin àwọn ojúlówó ọmọ Yorùbá.
Wípé èmi yóò sin àwọn ojúlówó ọmọ Yorùbá.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira.
Nípa lílo àwọn agbára olórí ìjọba adelé.
Nípa lílo àwọn agbára olórí ìjọba adelé.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò
Olóòótọ́ sí orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́.
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́.
Àti ojúṣe ẹ̀tọ́ àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Ẹ̀tọ́ àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi.
Ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi.
Àti ìṣe mi.
Àti ìṣe mi.
Yorùbá ni àkọ́kọ́.
Yorùbá ni àkọ́kọ́.
Èmi yóò jẹ́ olódodo.
Èmi yóò jẹ́ olódodo.
Sí àwọn àgbékalẹ̀ mímọ́.
Sí àwọn àgbékalẹ̀ mímọ́.
Ètò ìṣèjọba ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ètò ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Òmìnira rẹ̀.
Òmìnira rẹ̀.
Àti àwọn agbègbè rẹ̀.
Àti àwọn agbègbè rẹ̀.
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí.
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí.
Àwọn ohun ìní.
Àwọn ohun ìní.
Ìtúsílẹ̀.
Ìtúsílẹ̀.
Àwọn ohun àmúṣọrọ̀.
Àwọn ohun àmúṣọrọ̀.
Ògo.
Ògo.
Àjogúnbá.
Àjogúnbá.
Àṣà.
Àṣà.
Ìtàn.
Ìtàn.
Èdè.
Èdè.
Ìdánimọ̀.
Ìdánimọ̀.
Àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́.
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́.
Àti ààbò àwọn ènìyàn.
Àti ààbò àwọn ènìyàn.
Èmi yóò sì ṣe ètò ààbò.
Èmi yóò sì ṣe ètò ààbò.
Tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Mo sì tún ṣe ìlérí wípé.
Mo sì tún ṣe ìlérí wípé.
Èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí.
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí.
Èmi ti ṣetán láti fa ara mi kalẹ̀.
Èmi ti ṣetán láti fara mi kalẹ̀.
Fún ìjìyà tí ó nípọn.
Fún ìjìyà tó nípọn.
Láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
Láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
Èyí ni májẹ̀mú mi.
Èyí ni májẹ̀mú mi.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Ní báyìí, a máa tẹ́tí sílẹ̀ fún ọ̀rọ̀ àkọ́sọ olórí ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, 2024. Ọjọ́ ọ̀rọ̀ adelé tó dúró lórí àánú Ọlọ́run. Mo kí gbogbo ọmọ nílẹ̀ Yorùbá IYP káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Mo kí yín wípé ẹ kú oríire gbogbo ẹ̀yin ọmọ nílẹ̀ Yorùbá IYP, torí pé ìjọba orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY ti fi ẹsẹ̀ múlẹ̀, ó sì ti wọlé, ó sì ti dé. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa yọ̀ nítorí pé òní tó jẹ́ ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, 2024 ni ó wọlé dé. Gbogbo ẹnikẹ́ni wa ní láti mọ̀ wípé ilẹ̀ àwọn baba ńlá wa, ilẹ̀ wa ni. A sì ti ṣetán láti gbohun ìní wa láti òní yìí títí ayé máa fi parẹ́. Ní báyìí tí ìjọba adelé ti wọlé dé láti sin àwọn ọmọ nílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY, àǹfààní máa wà lóríṣiríṣi tí a máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Àsìkò wa ti tó láti máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ìbùkún tabua, àlùmọ́nì ohun èlò ilẹ̀, ọrọ̀ àdáyébá àti àwọn òṣìṣẹ́ onímọ̀ ènìyàn tí Ọlọ́run alágbára jùlọ fi bùkún wa lọ́pọ̀ yanturu lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Níwàyí, gbogbo ilé ẹ̀kọ́ gbogbogbò Àti ilé ẹ̀kọ́ aládàáni, bẹ̀rẹ̀ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí ó fi lọ dé ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ, tó tún fi dé ilé ẹ̀kọ́ gíga ìgboyà àkọ́kọ́ tó wà ní gbogbo olú ìlú méjèèje ti orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY ní a ti tì pa láti òní lọ.
Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.